I will help you. I will uphold you with my righteous right hand.
Ìwọ má ṣe bẹ̀rù torí èmi ni Ọlọ́run rẹ. Má ṣe fòyà torí èmi ni Olúwa rẹ. Màá fún ẹ ní okun àti agbára. Màá sì gbé ọwọ́ ọ̀tún mi lé ẹ lórí.
Introduction. Facing your fear with faith means you believe extremely that God can do anything for you.
Dídojúkọ ẹ̀rù pẹ̀lú ìgbàgbọ́ ó tún túmọ̀ sí wípé o gbàgbọ́ wípé Ọlọ́run lè ṣe ohunkóhun fún ẹ.
When you are afraid, do not keep it to yourself,
Ìgbà tí ìwọ bá ń bẹ̀rù, má fi pamọ́ sí ara rẹ.
but let God know the situation you are in and let Him help you.
Jẹ́ kí Ọlọ́run mọ ohun nǹkan tó ń ṣe ẹ́ lọ́wọ́lọ́wọ́, ó sì máa ràn ẹ́ lọ́wọ́.
Number one, what is faith?
Alákọ̀ọ́kọ́, kí ni ìbẹ̀rù?
Faith means trusting in God and believing that He can do anything you ask of Him.
Ìgbàgbọ́ túmọ̀ sí wípé ká gbàgbọ́ ní Ọlọ́run, ká sì gbàgbọ́ pé ó lè ṣe ohunkóhun tó bá béèrè lọ́wọ́ rẹ̀.
It is complete trust or confidence in someone or something.
It is complete.
According to Hebrews 11, verse 1. Now,
Nínú ìwé Hébérù orí 11 orí 1.
Now faith is the substance of things hoped for,
Ìgbàgbọ́ jẹ́ ohun kan tí o mọ̀,
the evidence of things not seen.
Ohun tí a kò rí.
And verse 6.
Orí 6.
But without faith, it is impossible to please Him.
Láìsí ìgbàgbọ́, ó ṣòro ṣe láti bẹ̀ẹ́ wò.
For he who comes to Him must believe that He is and He is a rewarder of those who diligently seek Him.
Àwọn tó bá wá sí ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì máa gbàgbọ́ wípé òun ni olùṣẹ̀san àwọn tí ó bá gbẹ́kẹ̀lé.
Faith also comes by hearing, and by hearing the word of God.
Ìgbàgbọ́ wá nínú ìgbọràn kó sì máa gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run.
Romans 10, verse 17.
Ìwé Rómánsì orí 10 ẹsẹ̀ 17.
Number two, what is fear?
Kí ni ìbẹ̀rù?
Fear means when you are afraid, scared, or terrified.
Ìbẹ̀rù ó túmọ̀ sí wípé ìgbà tí ìwọ bá ń bẹ̀rù àbí o ní ìpayà.
The Bible tells us severally that we should not fear.
Bíbélì sọ fún wa pé kí a má ṣe bẹ̀rù.
God promises that He is with us
Ọlọ́run ṣèlérí pé ó wà pẹ̀lú wa.
and is our God.
Òun sì ni Ọlọ́run wa.
He will strengthen us, He will help us, and He will uphold us with His righteous right hand.
Ó máa wà pẹ̀lú wa, ó sì máa dáàbò bò wá pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀. Ọwọ́ ọ̀tún òdodo rẹ̀.
Therefore, fear not.
Ẹ má ṣe bẹ̀rù.
Number three, types of fear that people have.
Ẹlẹ́ẹ̀kẹta, irú ìbẹ̀rù táwọn èèyàn ní.
Number one, fear of failure.
Ìbẹ̀rù.
A lot of people are afraid of failing in life.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń bẹ̀rù pé kó má lọ pàdánù ẹ̀mí wọn.
Therefore, they wouldn't want to venture into anything.
Nítorí náà wọn ò ní fẹ́ ṣe ohunkóhun.
Number two, fear of rejection.
Ẹlẹ́ẹ̀kejì, ìbẹ̀rù ìkọ̀sílẹ̀.
Some do not want to be rejected,
Àwọn míì wọn ò fẹ́ kọ́kọ́ kó wà kọ̀sílẹ̀.
and they miss out on many good things they should have enjoyed.
Wọ́n sì máa pàdánù gbogbo nǹkan tó yẹ kó ti máa
Number three, Number three, fear of losing out on life.
gbádùn. Ẹlẹ́ẹ̀kẹta, Ìbẹ̀rù kéèyàn máa pàdánù ẹ̀mí èèyàn.
Others do not want to lose out on life,
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn ò fẹ́ kúrò nínú ayé yìí.
and it does not make them attain their full potential.
Kò jẹ́ kí ó ṣàṣeyẹ.
Number four,
Ẹlẹ́ẹ̀kẹrin,
fear of death.
Ìbẹ̀rù ikú.
So many fear death.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló bẹ̀rù ikú.
Why fear death when you have Christ?
Kí ló dé tó fi ń bẹ̀rù ikú ìgbà tí wọ́n ní Kristi?
Acts 17, verse 28 says, "For in him we live and have our being."
Fún tá à ń gbé.
Number four, People that had faith in God in the Bible.
Ẹlẹ́ẹ̀kẹrin, Àwọn èèyàn tó ní ìgbàgbọ́ ní Ọlọ́run nínú Bíbélì.
Abraham.
Abrahamu.
Abraham exhibited great faith in God in different situations.
Abrahamu gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó sì mọ̀ pé ó máa ṣe ohunkóhun fún òun ní ìlàkàjì gbogbo nǹkan tó ní.
The story of Abraham is telling us about a man and his wife that didn't have a child.
Ìtàn Abrahamu sọ fún wa wípé ọkùnrin àti obìnrin tí kò ní ọmọ.
But the Lord blessed Abraham.
But ṣùgbọ́n Ọlọ́run fún Abraham ní ọmọ.
And he sent his angels in the disguise of men.
Ó sì rán àwọn áńgẹ́lì rẹ̀ nínú.
And Abraham took them in with open arms.
Abraham sì gbà wọ́n wọlé.
And the Lord blessed Abraham with a child.
Ṣùgbọ́n Ọlọ́run fún Abraham ní ọmọkùnrin kan.
And he told him that look up into the sky and count the stars.
Ó sì sọ wípé wo ojú ọ̀run kó sì ka àwọn òjìji tó wà.
Those are how many descendants you have.
Bí ọmọ rẹ ṣe máa pọ̀ tó lórí ilẹ̀ ayé.
Number two, David.
Ẹlẹ́ẹ̀kejì, Dáfídì.
In Samuel chapter 17,
Nínú ìwé Sámúẹ́lì alákọ̀ọ́kọ́ orí ẹsẹ̀ 17.
David did not fear Goliath.
Dáfídì ò bẹ̀rù Gòláyátì.
He went out to him in the name of the Lord and he killed him.
Ó lọ síta fún un ní orúkọ Ọlọ́run, ó sì pa á.
The story of David is telling us about the youngest boy of the family of Jesse.
Ìtàn Dáfídì sọ fún wa wípé ọmọ kékeré tó wà nínú tí Jésè.
And Jesse told him that he should bring food to his brothers at the war front. And David asked, "Who is this man tormenting the children of Israel?"
Dáfídì sì wí pé ta ni ọmọkùnrin yìí tó ń da àwọn Ísírẹ́lì láàmú?
And they told him his name is Goliath.
Wọ́n sì sọ fún un wípé Gòláyátì ni.
And David said he would fight him.
Dáfídì sì sọ wípé òun gbọ́dọ̀ kojú ẹ̀.
And they took him to the king.
Wọ́n sì mú un lọ sọ́dọ̀ ọba náà.
And the king placed his armor on him.
Ọba náà ó sì mú ọ̀pá rẹ̀ lò sí i lórí.
But he said that he will only fight with five smooth stones and a sling.
Ó sì sọ wípé òun máa jà pẹ̀lú òkúta márùn-ún àti ọfà.
And he went there
Ó sì lọ síbẹ̀.
and he said, "You come with me with a spear and a sword.
Ìwọ wá pẹ̀lú mi pẹ̀lú ohun ìjà.
But I come with you in the name of the Lord."
Èmi sì wà lọ́dọ̀ rẹ pẹ̀lú orúkọ Olúwa.
And he only used one smooth stone to kill him.
Ó sì lu òkúta ẹyọ kan, ó sì fi pa á.
The third person,
Èèyàn ẹlẹ́ẹ̀kẹta tá a máa sọ̀rọ̀ pa ní Ẹ́sítérì.
Esther. In Esther chapter 4,
Nínú ìwé Ẹ́sítérì orí kẹrin.
Esther knew that the lives of her people were hanging on her.
Ẹ́sítérì mọ̀ wípé àwọn ènìyàn rẹ̀ wọ́n wà nínú
The Jews.
nínú àwọn Jews.
For three, she had faith and told them to fast and pray for her for 3 days.
Ó ní ìgbàgbọ́, ó sì sọ fún wọn wípé kó gbàwẹ̀ fún ọjọ́ 3.
And she didn't mind if she perished.
Kò wù tó bá parun.
But she didn't. But she did not.
Ṣùgbọ́n kò parun.
Number four, Daniel.
Ẹlẹ́ẹ̀kẹrin, Dáníẹ́lì.
In Daniel chapter 6,
Nínú ìwé Dáníẹ́lì orí kẹfà.
Daniel damned the consequences of asking for anything from any other person except from the king.
Dáníẹ́lì ọba ìlú náà sọ wípé kó má máa béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkankan lọ́wọ́ òun ọba.
And God delivered him from the lion's den.
Ọlọ́run sì gbà lọ́wọ́ ihò kìnìún.
The story of Daniel is telling us about a man who obtained favor with the king.
Ìtàn Dáníẹ́lì sì ń sọ̀rọ̀ nípa ènìyàn tí ó gba ìtura lọ́wọ́ ọba.
And the king's royal men weren't happy. They didn't like Daniel.
Wọn ò sì fẹ́ràn Dáníẹ́lì.
And they tricked the king into making a decree.
Wọ́n sì mú ọba yẹn, ó sì pàṣẹ.
And they told him that whoever doesn't serve King Darius for the next 30 days.